Ẹ korogodo ayé ò ní lù fún yín. Ìwà ọmọlúàbí yẹn náà, òun náà ní kẹ́ máa wò, torí orúkọ yẹn kó máa ròyìn.
Ntótó ìgbà tó bá ti sínú mo ní gbogbo tí wọ́n náà lẹ̀ yìí, wọ́n á bá a bí bàbá ẹ̀tọ́ wa ni pé ká kó gírí sí, ká sì pé a fún wọn ní gbogbo nǹkan tí wọ́n lè fi rí nǹkan tí wọ́n fẹ́ ṣe ṣe.
Ọmọlúwàbí ẹ̀yin dà, ọmọlúwàbí àwa rèé o.
Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo lọ́balọ́ba orí adé nílẹ̀ Yorùbá, àtẹ̀yìnmọ́jì ó bàjẹ́ aṣíwájú wa nílẹ̀ Yorùbá, àtàtà ojúlówó ọmọ Yorùbá, ẹtúyẹyẹ máa bọ̀ kátó lọ ṣe ayẹyẹ àyájọ́ ọdún 26 ìdásílẹ̀ YCW àtàjọ̀dún Ọmọlúwàbí Festival ẹlẹ́ẹ̀keje irú ẹ̀ àpàkòrí ẹ̀ ní ìṣọ̀kan ọmọlúwàbí. Ó máa wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí, 1st of May 2025, ní gbọ̀ngàn Dr. Hubert Ògúndé Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán, lábẹ́ àṣẹ àti ìtọ́ni àwọn bàbá wa orí adé Ọọ̀ni Ilé Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Aláké ilẹ̀ Ẹ̀gbá, Awùjalẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò Rẹ́mọ, Olú Ìlàró Yewa, Olówù tó ẹ máa wọn orí adé gbogbo lórí gúnrígún lẹ̀ Yorùbá. Olùgbàlejò àgbà lọ́jọ́ yẹn ni Prince Dàpọ̀ Abíọ́dún MONCON, gómìnà ìpínlẹ̀ Ògùn, àtàwọn gómìnà gómìnà nípínlẹ̀ gbogbo ńlẹ̀ Yorùbá. Alága ọjọ́ yẹn ni High Chief Waheed Muraina Ọlánsílẹ̀ Alexander, Àgbàkin Basọ̀run of Yorùbá land. Olùgbàlejò ní Ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, founder and global president, Yorùbá Council Worldwide. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Àgbà Akíntúnjí Balógun sórí aago 08128237778. Àmọ́ retí yín o. Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire.
Ẹ káàbọ̀, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Àwọn náà lẹ ti gbọ́ òun. Ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, Yorùbá Council Worldwide, wọ́n fẹ́ ṣe Ọmọlúàbí Day. Ìlú Abẹ́òkúta ló ti máa wáyé. Àkórí tọdún tá a wà yìí, òun náà ni wọ́n pè ní ìṣọ̀kan ọmọlúàbí. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá ni wọ́n péjú pésẹ̀ bẹ̀. Gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lóko lóko wọ́n péjú pésẹ̀ bẹ̀. Ẹni tó máa jẹ́ olùgbàlejò àgbà, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Olùgbàlejò tó tún jẹ́ ààrẹ Yorùbá World Congress, òun náà ni, àbí Yorùbá Council Worldwide, òun náà ni ààrẹ Barrister Ọládọ̀tun Hasan Esquire. Lágbára Ọlọ́run, àjọ wà ń bẹ̀ ni. Mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀. Mo gbàdúrà wípé àjọ máa fetí wa gbọ́re, àjọ máa fojú wa ríre. Gbogbo orí òwúrọ̀ tí ń tí fetí mi gbọ́, kó tó dọ̀sán mi, mo gbọ́dọ̀ fojú mi rí. Gbogbo orí ọ̀sán tí ń tí fojú mi rí o, kó tó dàlẹ́ mi, mo gbọ́dọ̀ ti gbárí mú. Saheed Òṣùpá lọ́kọ́ lórin. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀, tàbí kí n sọ pọ́rọ̀ tí mo fẹ́ sọ ń parẹ̀ lónìí, tí mo sọ pé ètò débẹ̀, ètò débẹ̀, ètò débẹ̀, òun náà ni ìdásílẹ̀ Ọ̀yọ́túnjí tí àwọn ìlú Ọ̀yọ́ gbà kan rí, tí wọ́n rò pé ẹ̀tọ́ àwọn ni, tàbí tàwọn ni, tàbí nǹkan ní àwọn ni, tàbí lè ní àwọn ni, tó bá yàn lọ́kàn jẹ́ gidi gan wípé àlejò tó fòru wọ̀lú tí ń tọ́ka sí sàárè afọ́jú, ọ̀yà mọ̀ wípé ó ti lọ́wọ́ kan onílé nínú. Ẹ̀rí ńlá nílò nírú àkókò báyìí. Mi sọ, mo fọwọ́ ẹ̀gbáyà wípé Ọọ̀ni tilé Ifẹ̀ ló dé wọn ládé ń bẹ̀ níṣì ẹ̀mejì. Ọọ̀ni tilé Ifẹ̀ ní ráwọn aṣojú lọ síbẹ̀ lóòrèkóòrè tí wọ́n bá fẹ́ ṣe nǹkan. Ògún ọ̀sọ́ọ̀sì ni wọ́n fẹ́ ṣe, Ṣàngó ni wọ́n fẹ́ ṣe, ọdún Ọbàtálá ni wọ́n á máa sọdún Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti ìgbàdégbà ni wọ́n ti máa ń lọ ọbẹ̀. Now, wọ́n ní ọba àná, èyí ọlọ́wọ́ tún jẹ́ àná, pé ó wá sí Ọ̀yọ́ gẹ́gẹ́ bí tó jáde nínú àpilẹ̀kọ, torí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ní ọ̀rọ̀ tí ó jáde láti ààfin Ọlọ́yọ̀ọ́, ààfin Aláàfin, tí wọ́n sọ pé what really happened was that the ancestral lineage of descendant of Oyotunji village in the USA is Oyo Town. Mo wá ní kí n sáré correct impression wọn pé ancestral lineage wọn kì í ṣe Ọ̀yọ́ o, because àwọn tí wọ́n dá Ọ̀yọ́túnjí lẹ̀, tàbí kí n sọ pé ẹni tó dá Ọ̀yọ́túnjí lẹ̀ kì í sọmọ Ọ̀yọ́. Àwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n yìí sọmọ Ọ̀yọ́. Ní tí wọ́n fi mú orúkọ Ọ̀yọ́túnjí rèé. Ìdí ni pé gbogbo dúdú tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìfún ọmọ tó bí lánàá mọ̀ wípé àwọn tí wọ́n kó lẹ́rú wá sí Amẹ́ríkà ni. Ìgbà táwọn wá dá Amẹ́ríkà tí wọ́n gbòmìnira, tí wọ́n fòpin sí òwò ẹrú ní ṣíṣe, ìgbà náà làwọn èèyàn náà ti ń fẹ́ òyìnbó funfun náà, ti jọ ń bí dúdú bí funfun ní dúdú ti ń pọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dúdú tí wọ́n ń bẹ́ńbẹ̀ tí wọ́n tètè mọ̀ tàn tàbí tí wọ́n mọ ibi tí wọ́n ti wá tàbí tí ìran bàbá wọn ti wá, wọ́n wá jẹ́ pé wọ́n ò yà kúrò nínú àṣà orílẹ̀-èdè tàbí ìlú wọn. Kì í sọ ọmọ Nàìjíríà nìkan ní bẹ́ẹ̀, kì í ṣe Yorùbá nìkan ní bẹ́ẹ̀. Gbogbo ìlú tó wà nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà tí wọ́n kó lẹ́rú lọ ni wọ́n ti ń rántí àṣà àti ìṣe ìlú wọn. Nígbà làwọn kan ti wá wò wípé Yorùbá làwọn, wọ́n wá ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ, kán wọṣọ Yorùbá, kán ṣèṣe Yorùbá, kí wọ́n kọ́ èdè Yorùbá. Nígbà gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí, ọ̀nà Ọ̀yọ́túnjí. Ẹ jẹ́ n sáré ka brief history nípa Ọ̀yọ́túnjí tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n pè ní a small Yorùbá nation, small Yorùbá nation ní Ọ̀yọ́túnjí, torí pé òun ló ti wà ń bẹ̀ for more than 40 years tí wọ́n dẹ̀ maintain ẹ̀, wọ́n dẹ̀ nílẹ̀ tó pọ̀. During the slave trade era, many Africans were taken as slaves abroad. While going, some left with their culture and tradition, which they continued with in the strange land where they found themselves. They continued with the culture and tradition of their fathers so as to maintain their identity. Ìsìnkú bóyá Ọ̀yọ́, the Yoruba in slavery are among the Africans that maintained the culture in the strange land, and it was handed down to their children from generation to generation. Many of their children, after the abolition of slave trade, have married children of their former masters, thus having children of mixed blood. That notwithstanding, they still carry on with their African culture in the foreign land, since most of them cannot trace their roots back to Africa. The Yoruba culture has been one of the prominent and most celebrated one throughout the world to date. In faraway United States of America, there is a Yoruba community named Oyotunji African Village. It is located near Sheldon, Beaufort County, South Carolina. Oyotunji is regarded as North American oldest authentic African village. It was founded in 1970 and is the first international community in North America, based on the culture of the Yoruba and Dahomey tribes of West Africa. It has survived 48 years of sustaining the Yoruba traditional sociology and values in the diaspora. The village is named after the Oyo Empire, and the name literally means Oyo returns, Oyo rises again, or Oyo resurrects. The village occupies 27 acres of land. Oyotunji was founded by His Royal Highness Ọba Waja Ofuntola Osheijima Adelabu Adefunmi one. Wọ́n fún lórúkọ Yorùbá ní o. Kí lórúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Was born Walter Igeme King on October 5, 1928 in Detroit, Michigan, USA. A graduate from Cass Technical High School, Oba Waja's exposure to African religion began when he became associated with the Catering Dance Troupe at the age of 20. He later traveled to Haiti, where he discovered more about Yoruba culture. Armed with a new understanding of the African culture, he found the Order of Dambala Wedo Ancestor Priest in Harlem, New York. On August 26, 1959, Oba Waja became the first African born in America to become fully initiated into the Orisha Voodoo African priesthood by African Cubans in Matanzas, Cuba. This marked the beginning of the spread of Yoruba religion and culture among African Americans. He later founded the Sango Temple in the New York and incorporated the African Theological Art Ministry in 1960. The Sango Temple was relocated and renamed the Yoruba Temple in the 1970. Oba Waja found the Yoruba village of Oyotunji in Beaufort County, South Carolina, and began the careful reorganization of the Orisa Voodoo priesthood along traditional Nigerian lines. To further his knowledge of Yoruba culture, he traveled to Abeokuta, not Oyo, to Abeokuta in Nigeria in 1972, where he was initiated into the Ifa priesthood by the Oluwo of Ijeun at Abeokuta, Ogun State in August 1972. He was later proclaimed Alashe Oba, King of the Yoruba of North America, at Oyotunji Village in 1972. He passed away on Thursday, February 10, 2005, at Oyotunji African Village in Beaufort County, South Carolina. And since Adefunmi's death in 2005, the village has been led by his son, Ọba Adéjòyègbé Adéfúnmi II, till date. Now, fídíò mi tí wọ́n ti gbé Adéfúnmi àkọ́kọ́ ládé lọ́dún 1982 ó ń bẹ lọ́wọ́ mi o. Pictures, fídíò láti establish fact pé Ọọ̀ni ni máa ń ráwọn aṣojú lọ síbẹ̀. Mo ti fi fídíò hàn yín sẹ́yìn nípa bí wọ́n ṣe gbé lẹ́tà wá sáàfin Ọọ̀ni ńgbà bí ọba Adéjùyìgbé Adéfúnmi the second bó ṣe wá sí ààfin Ọọ̀ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ti ṣe léyìn sẹ́yìn. Mo fẹ́ establish bí Ọ̀yọ́ Túnjí ṣe bẹ̀rẹ̀ and mistake tí Ọ̀yọ́ ń ṣe tí wọ́n fi nígbàgbọ́ wípé lineage wọn wá sọ́dọ̀ àwọn. Ẹ máa gbọ́ o. It was more than two occasions during the reign of the late Aláàfin Ọba Lamidi Adéyẹmí III that the people of Ọ̀yọ́túnjí village traced their ancestral home to Ọ̀yọ́ town and were given red carpet. Ẹ má ṣe mistake, wọ́n trace ancestral home wọn padà sí Ọ̀yọ́. Ìdí ni pé bí àwọn Ọ̀yọ́túnjí gan bá mọ impact Ọ̀yọ́ gangan lórí ìgbésí ayé àwọn táwọn fi dẹrú, wọn ò ní wá kí rárá, wọn ò ní ever gbẹ́sẹ̀ lé Ọ̀yọ́ tó bá mọ̀ pé yẹn náà lẹ tà wọ́n lẹ́rú síbẹ̀. Ní tí wọ́n sọ fún ọ tí wọ́n mọ̀ ní wípé Ọ̀yọ́ ni wọ́n ti tà wọ́n wá, kì í ṣe pé bọ́yọ̀ ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ẹ̀yin lẹ́ ń gbé fúnra wọn, ẹ̀yin lẹ́ ń jẹ́ kó rí yín ó sí apá yín lọ, torí wípé Ọ̀yọ́ tí wọ́n dárúkọ kì kò túmọ̀ sí pé bóun náà ṣe mọ̀. Tó bá jẹ́ mi pé wọ́n ti rà wọ́n lọ́rú wá ń kọ́, tó bá jẹ́ lọ́rú wọ́n ti rà wọ́n lọ́rú wá ń kọ́, tó bá jẹ́ lùmí ni wọ́n ti rà wọ́n lẹ́rú wá ń kọ́. Nígbà tó jẹ́ wípé Ọ̀yọ́ ló dàbí depot àwọn ẹrú nígbà tí wọ́n ń ṣòwò ẹrú, gbogbo ẹni tó fẹ́ tẹrú, Ọ̀yọ́ náà ti tà á, Ọ̀yọ́ ló ń tà á fún, Ọ̀yọ́ ni wọ́n tà á fún èbó. Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire tọ́jọ́ pọ́nmọ ìyá wa là ń kó tà torí pé a fẹ́ tẹrú la fi ń lọ gbalẹ̀ onílẹ̀, la fi ń kó gúnjà àwọn ìlú míì.
Ọ̀tọ̀ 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 ọ̀tẹ̀ ńlá fi tàfọ̀njá sí lọ́rin. Ọ̀tọ̀ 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 ọ̀tẹ̀ làfọ̀njá ti fi padà wá, làwọn Fúlàní fi gbalẹ̀ lọ́wọ́ Àfọ̀njá, ìyẹn fi wá gbalẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́. Ọ̀tẹ̀ náà la tún ti bẹ̀rẹ̀ yìí o. Ọ̀yọ́ Tún yóò belong sí Ọ̀yọ́. Ìdí ni pé àwọn yẹn ra wọn gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n wá ń tọ́gúnlé gbogbo ọba Yorùbá káàkiri. Ìdí ni pé ńgbà tí Olówu lọ sí Amẹ́ríkà, ọba Ọ̀yọ́ tó jí kúrò níbi tó wà, ọlọ́run welcome Olówu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọba Ọ̀yọ́túnjí ló ṣe mobilize like 30 cars ńgbà tí Ọọ̀ni dé sórílẹ̀-èdè Amẹ́ríkà, èyí ọba Adéyẹyè ní Ògúnwùsì tí wọ́n fẹ́ lọ kí Ọọ̀ni. Bí ọba Adéjùyìgbé bó ṣe kàn nípa fún gbogbo àwọn Ọ̀yọ́túnjí láti jẹ́ káwọn ọjọ́ pàdé ń bẹ̀ láti lọ kí ọba Adéyẹyè Ògúnwùsì káàbọ̀. Gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ wo ló wà nínú àjọṣepọ̀ Ọ̀yọ́túnjí àti Ọ̀yọ́ Aláàfin? Ó bá wa mú náà síta, àbí ọ̀rọ̀ rí ló wà nílẹ̀ yìí, kì í sọ̀rọ̀ ìjà rárá. Lineage wá sílé Ifẹ̀ o, because wọ́n ní when the new Aláàfin was appointed and after the coronation, the Ọ̀yọ́túnjí monarch thought it expedient to pay congratulation visit to his ancestral royal father. Not ancestral royal father o, rárá rárá. And ọba Ọ̀yọ́túnjí wọn lọ́wọ́ after coronation, wọ́n tí ìjọba míì, ọmọ ọba ló lè wá, kì í sọba, kò tí ìjọba, kò tí ẹnì wọn kò tí ì gbádé fún wọn, ò tí ì confirm ẹ̀ lọ́ba lọ́yọ́túnjí, wọn ò tí ì gbà pàwọn lọ́ba lọ́yọ́túnjí. Wọ́n wá ní he was well received by the Aláàfin before his departure. How possible is it for the Aláàfin to order the beating of a monarch who paid him a visit from a foreign village and with Oyo town as its ancestral home? Ah, ọmọ lágbára o. Ọ̀yọ́túnjí ti yá àbítọ̀wọ́, Ọlọ́run rẹ̀ gbogbo alọ́wọ́ o. As to have ordered his men to beat a pub father of a monarch from a village that belonged to Ọ̀yọ́ in the United States of America. Gbọ́dọ̀ ṣe belong sí inú ìtàn tí mo kà á lẹ̀ yìí, tó fi hàn wípé Aláàfin Ládìgbòlú ló dálẹ̀ ni, àbí Aláàfin Bello Gbádégẹṣin, àbí Aláàfin ọba bàbá wa Adéyẹmí Lámídì? Èwo ló jáde nínú ìtàn wípé lọ́dà kalẹ̀ lọ́dà alẹ̀ nísìnyí tá a fi lérò wípé Ọ̀yọ́ ló ní Ọ̀yọ́túnjí? Torí pé wọ́n nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá náà lọ̀yọ́, àti pé Ọ̀yọ́ ń làwọn ti wá, náà ti tà wọ́n lẹ́rú wá, náà ti tà wọ́n lẹ́rú wá ní, kì í sọmọ Ọ̀yọ́. Sọ́yọ́ gbọ̀ngàn ta ọmọ Ọ̀yọ́ sí oko ẹrú ni. Ẹlòmíì ló lè mọ ọmọ Ọ̀yọ́ tí ó ta lẹ́rú. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tó bọ̀ ọ̀yá kì mọ́lẹ̀. Ọ̀yọ́ kọ́ ọmọ tí wọ́n sábẹ́ wọ́n ṣe ń já kógbó ja kíní kan náà, kógbó jà wéré ilé, wọ́n ṣe ń kógbó ja kíní náà, kógbó wọ́n fẹ́ kógbó jèkìtì, káwọn Èkìtì tó sọ pé no, irọ́ o, bọ́bá tí ń ṣe bẹ́ẹ̀ tí ń mú jẹ ilé ogun lọ́wọ́. Torí ìtumọ̀ Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire kò yé wa. Àǹfààní tó Ọ̀yọ́ Empire ṣe fúnlẹ̀ wa kò yé wa. Wọ́n lọ́yọ́ Empire ń dáàbò bo àwọn ìlú kan. Ìlú wo lọ́yọ́ Empire dáàbò bò tí ì ṣe pé ìlú tán bá ti gbalẹ̀ wọn náà máa dó síbẹ̀? Nígbà tán bá ti kó gbogbo àwọn tán ti gbẹrú, tán ti gbẹrù, tán ti pa àwọn tí wọ́n pa, tán ti káwọn tí wọ́n kó lẹ́rú lẹ́rú, tán ti kó ẹrú wọn tà, ìrúgbà náà ló fèèyàn dó síbẹ̀ sẹ́yìn ní pé èèyàn ń dáàbò bò yàn. Now, pápápá, gẹ́gẹ́ mo sọ, fọ́tò àti fídíò ni mo wá fi hàn. Ẹ̀já wo fọ́tò yìí láti ọdún 2024 ni o, ìgbà tí kábíyèsí His Imperial Majesty Ọba Adéyẹyè ní Ògúnwùsì tí wọ́n rán ọba Sàlú Ẹdún Àbọ̀n kí wọ́n lọ sójú wọn níbi ọdún eégún tí wọ́n ṣe ní Ọ̀yọ́túnjí. Oríṣiríṣi nǹkan náà máa ń ṣe tán, máa ń ráwọn èèyàn lọ, ṣùgbọ́n lẹ́yìn ọba Sàlú wọn rán lọ. Ọba Adéjùyìgbé Adéfúnmi the second, ó wà láyé, ó wà láyé ńgbà náà. Ẹjá fojú ló ń jẹ ayọ̀.
Ìgbà tí wọ́n kí kábíyèsí tó bá Adéjùìgbé kí kábíyèsí káàbọ̀ nu láàrin wọn ń bẹ̀ nu, ọba Sàlú rèé. Ìgbà tó ń fìlú kí wọn káàbọ̀ rèé. Kábíyèsí náà ní lọ́wọ́ tó jí. Kábíyèsí náà rí lọ́wọ́ tó jí. Kábíyèsí náà rí lọ́wọ́ tó jí. Ẹ já wo fídíò, ẹ já wo fídíò náà, ẹ já bẹ̀rẹ̀ sí ní wo fídíò yẹn lọ́wọ́ kọ̀ọ̀kan. Ọ̀yà. Ohun tí wọ́n ṣe ń bì yìí, ọdún tó ń ṣe oko ni wọ́n máa ń pè é. Ẹni igi tó ń bọ̀ yẹn, wọ́n lọ bí oko, ẹni wọ́n ládó ń dórí bí oko. Igi yẹn, àwọn ọkùnrin máa gbé, wọ́n lọ gbé sójì bàbá ṣe ń gbé yẹn láti mọ ọkùnrin tó strong, tó lágbára, tó tóbìnrin fẹ́ ní ọdún yẹn wà fún. Ẹni bá ṣe ń gbé séjìká, tẹ́nìkan bá ti gbé tiẹ̀ tán, ẹni ní ọgbà lọ́wọ́ ẹ̀. Ẹni bá ṣe kunra wọn lọ́fun, wọ́n wá ń kọrin oko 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 oko. Igi ọ̀nà gbọ́dọ̀ lára àwọn ọdún tó máa ń ṣe ni, lára àwọn ayẹyẹ tó máa ń ṣe ni. Ẹ̀rí àwọn tó kù ló mú agada dání o. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́sẹ̀ṣe nílẹ̀ Yorùbá ni wọ́n máa ń gbìyànjú àti ṣe. Ayẹyẹ ilé tó ń ṣe ni òrí bí tó ti ń ṣe nílẹ̀ Yorùbá gan kásọpá iye tí wọ́n nu ẹlòmíì gbà nù. Nígbà tí kábíyèsí ọba Sàlú tí wọ́n lọ síbẹ̀ rèé láti kí wọn, ọba Adéjùìgbé sì wà láyé, wà láyé ń gbé yìí.
Àti ẹgbẹ́ Akínkanjú. At this point,
Ọba Adéjùìgbé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
At now, this is the men's.
Ọba Adéjùìgbé ló jókòó sọ́wọ́ ọ̀tún, ló jókòó sí pẹ̀kọ́ yẹn.
However, we do this every year during the annual Ogun Festival, and this is part of the men coming together
Kákan sí mi rẹ ti padà sẹ́yìn díẹ̀ ká fìdí ọ̀rọ̀ wa múlẹ̀.
and
Ọba Adéjùìgbé nu, tẹ́ bá súnmọ́ dáadáa, ẹ máa rí pọ́ kọlà kọlà lẹ́ẹ̀kẹ́ méjèèjì.
Established here in Oyotunji during the annual Ogun Festival and the Akinkanju Festival. This is our year together and harmony and harmony as well.
Ìbéèrè bá bẹ́ẹ̀ o. Ẹ rí gba tí wọ́n tí wọ́n ń gbé bàbá ẹ̀ ládé láàfin Odùduwà nílé Ifẹ̀.
Salute the ancestors.
Lásìkò
Tutu, ọ̀nà tutu, ilẹ̀ tutu,
His Imperial Majesty Ọba Okùn Adé Síjúadé
tutu èṣù Ọ̀tá òrìṣà èṣù láluwo.
the second. Láàfin Oòduà a máa débẹ̀. Ẹ̀já máa wù lọ́wọ́ kọ̀ọ̀kan báwọn.
Àwọn egungun.
Ẹ̀já máa fojú wa lóúnjẹ ayọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan báwọn.
Tútù àwọn egungun nìbí tútù àwọn egungun ìgbóngbó láyé nìbí. Ìgbà wo Ẹlẹ́dùmarè Olódùmarè mojúbà ọlọ́jọ́ ní.
Just arrived at
Ọba Adéjùìgbé rèé ńgbà tó kí Sàlú ọdún àgbọ̀n káàbọ̀. Wọ́n jọ ọ̀rọ̀ àgbọ̀jọ bíbá wọ́n jọ lọ sí sí Los Angeles àbí?
the suburbs, The area.
Wọ́n kúrò ní Ọ̀yọ́ tó jí.
This is a suburb of Atlanta, but Atlanta is just there. Yeah, you go downtown, everything. The big, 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 big city. Yeah, big city.
So this is
Ọba Adéjùìgbé nù.
Princess.
Àwọn àṣírí kan bẹ nípa kú Ọba Adéjùìgbé yìí.
That's the
Àwọn àṣírí kan sì ń bẹ nípa kú ẹ̀
late Ọba
tó jẹ́ pé ó sápamọ́ díẹ̀. Àwọn àṣírí kan bẹ ń bẹ. Òròyìn tí wọ́n ń gbé káàkiri ni pé àbúrò rẹ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ ló gun lọ́bẹ̀ pa ẹ̀gbọ́n ẹ̀ tó gbóbìnrin.
Queen of Oyotunji.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, wọ́n jẹ́ yé wa wípé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ò lè ní okun àtagbára láti gún tó bó ṣe gún yẹn. Lásìkò tí ọba Sàlú wà ń bẹ̀ náà lélẹ́yìí, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ìkíni káàbọ̀. Ẹ ti mọ̀ pé ògbó ni wọ́n, wọ́n kàn dúdú ni, wọ́n kàn dúdú ni ìwògbó wọn ní. Wọ́n fẹ́ kí kábíyèsí káàbọ̀, wọ́n fẹ́ kọrin ìbílẹ̀, ìjó ìbílẹ̀ wọ́n ń jó o. Ìjó ìbílẹ̀ wọ́n ń jó o. Ọ̀yọ́ tó jílẹ̀ ń wò yí o, ìráwọ̀ obìnrin wọn ẹ̀ lọ́ o. Ẹ ti rí i pé èbó ni wọ́n, ó ti hàn nínú ìwà àtìṣe wọn. Wọ́n kí kábíyèsí káàbọ̀ nu, wọ́n ń ṣayẹyẹ nu, wọ́n ń ṣayẹyẹ nu, wọ́n ń ṣayẹyẹ nu. Very interesting one, very interesting one, very interesting one.
Very, very interesting. Ẹ jẹ́ àfarabalẹ̀ wọ àwọn fídíò, ká farabalẹ̀ wọ àwọn fídíò yìí.
Just arrived at Princess Seriadua House here in Jonesboro.
Ìyá yìí náà ti ní kábíyèsí ti gúnlẹ̀ sí South Carolina ní Ọ̀yọ́ tó jí gangan. Ìyá yìí gan ní kábíyèsí ti débẹ̀. Èyí ò ọba Sàlù tìlú ọdún àbọ̀n. Ìyá yìí náà ti fìlù kí kábíyèsí káàbọ̀. Ọ̀yọ́ tó jílẹ̀ ń wò yìí o. Ìgbéde Yorùbá lẹ̀ ń gbọ́ tó ń sọ yìí, bí ò tiẹ̀ dán mọ́rán tó, ṣùgbọ́n wọn gbàgbé èdè àti àṣà Yorùbá. Kàdá ló rọrọ̀ lẹ́nu bó ti jù ìjáwó àwọn arúgbó ká sọ̀rọ̀ ojú ọlọ́rọ̀. Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n fọ̀rọ̀ kún tí bí òní wọn ò kì í dọ́kítọ̀ ẹ̀. Ilé fi ojúṣe kábíyèsí Ọọ̀ni tí Ilé Ifẹ̀ tó fi hàn ní Ọ̀yọ́ tó jí. Ọlọ́yọ̀ tó jí wọn gbogbo àti kábíyèsí ọba Sàlú ni wọ́n jọ kíra wọn tán yọ̀ kíra wọn yìí. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi dó ní sọ, tó ní àwọn fẹ́ kí Aláàfin ọmọ dé àwọn ládé, ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, Aláàfin tí ọ̀ládé fẹ́ mọ́ dé èèyàn ládé ní Ọ̀yọ́ tó jí. Ọlọ́run ṣàánú wa. Lájọba débì kan, chapter ni yóò close síbì kan. Bí ó ṣe wá close ni mo tí mọ̀, bá ṣe ṣe tí ó fi close ni mo tí mọ̀, àyàfi tí Ọ̀yọ́ bá mú ẹ̀rí tiwọn jáde pé àwọn tọ́ sí Ọ̀yọ́ tó jí. And again, ẹnìkan kì í jẹ́ àwádé. Arákùnrin tó sọ̀rọ̀ ń jò ní mo ní pé ọmọ kékeré ni, gbọ́dọ̀ ṣe wà yín, ó lè má dé South Carolina rí rárá rárá, ó lè má dé orílẹ̀-èdè Amẹ́ríkà rí rárá rárá. Ta ló wá fọ̀rọ̀ sí lẹ́nu? Mo mọ̀ pé òròmí rẹ̀ tí ń jó lókè omi, onílù rẹ̀ ń bẹ́ sàlẹ̀, kòkòrò rẹ̀ tí ń jó lẹ́bàá ọ̀nà, olùlù rẹ̀ ò jìnnà sí gbó. Bẹ́ẹ̀ ni láti ṣàfikún àbí láti ní àkótán, ẹ jẹ́ kí n sáré ṣe àfihàn fídíò níbi tí wọ́n ti dé, tí wọ́n ti fi ọba Adéfúnmi àkọ́kọ́ jẹ Ọlọ́yọ̀túnjí ti Ọ̀yọ́túnjí láti Ilé-Ifẹ̀, láti ọ̀dọ̀ His Imperial Majesty Ọọ̀ni àná, Ọba Okùn Adé Síjú Adé ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ ló ń jẹ.
Mi ò gbàgbọ́ pé à ń yálé wòlíì, but ń gbógun yẹn pọ̀ tí mo ní pé either kí n lu ẹ̀wọ̀n or kí n kú. Ìkan ṣẹlẹ̀ náà tí mo kóra mi sí. And then ohun tí mo ṣe ni pé tí n bá lọ lé wòlíì lé, wọ́n á gbowó lọ́mi ń lọ lórí ìkan àti ẹ̀wà l'Abẹ́òkúta tí mo lọ, lọ́ba ní wọ́n ra àwọn fẹ́ bá ń ṣe ra padà, wọ́n bá ń gbẹ́lẹ̀, wọ́n gbé mi jù bẹ́ẹ̀, ẹ̀ ń dẹ̀ ra ẹran ńlá, mo dẹ̀ fún lówó, owó yẹn náà mo lọ yá ni. Ṣé wàá mọ tó yà mí lẹ́nu? Ìgbà mo á débẹ̀, mo wá rí i pé ọmọ ewúrẹ́ kékeré báyìí náà lọ pa.
ni wọ́n rà Owó ìyẹran tì náà.
Mo bá yarí pé àkọ́ ẹ̀kẹ́ ṣe bẹ́ẹ̀ Deeper Life. Wọ́n ní ta ń pè wá bí, wọ́n ní ńgbà agbára Deeper Life ká lọ wá bí.
Lọ wá sọ́dọ̀ àwọn.
Ó lè sá, ó lè yí alẹ́ rọ́ mọ́ wọn.
Ara ní ńlá ìdísẹ́.
Ẹ wá mọ tí mo rí, àwọn tí Ọ̀yọ́ á máa dá sí nígbà míì, tẹ́ ẹ bá ìmọ̀ràn tí mo lè finú, tẹ́ ẹ bá bọ́ wòlé ọwọ́ wòlé èké, tẹ́ ẹ bá finú tó dáa bá ṣe, àdúrà yóò gbà. Mo wá jókòó pé ṣé àdúrà ọjọ́ kan tán rán mi lọ ìlú wa, kéde wòlíì yẹn rán mi lọ sí nígbà wàhálà yẹn pọ̀ tí mo lọ last, ó ní lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ àsán so mímọ́lẹ̀ ni. Ó wá ní obìnrin ni mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ bọ́.
Ẹran àbọ̀sìn.
Àbọ̀sìn kí n fi tọrẹ. Ó lóbìnrin mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ fún. Òkè obìnrin wo lẹ́ẹ̀fún tí ó gbà lọ yìí?
Nígbà tí o sọ pé ò ní ìdí ẹran.
Tẹ bá ti mú débẹ̀ ni ó ti fura. Ẹran àbọ̀sìn, ẹran kínkín tọmọ fi ń ṣègbéyàwó pé ńgbà láyà àtijọ́ yẹn ẹ kò ní gbà, yóò ọ́n lè kéré lórí kan kí gbé lè pé ẹ fẹ́ lọ àwọn ni. And then Ẹni tó wá súnmọ́ mi mo lọ fún. Ìgbà mo wá fẹ́ ni ẹni wá ní àwa ló yẹ ká mú ẹran wá látòkò fún ẹ, kì í ṣe pé wọn ló mú wá láti gbòòrò pé, ṣùgbọ́n màá gbà lọ rẹ̀. Ó ti yé wọn because ẹni tó lè yọ mí òun lóbìnrin. So nbí ó dè mí mọ́ tán sokùn mọ́ sí lọ́rùn nbí ó lè ẹran yẹn. Ìgbà tó kọ́ sọ fún mi, mo lábọ́ mi lẹ́sàn ni.
Pẹ̀lẹ́sìn tí yín.
Ẹ ṣe ní mo lábọ́ mi lẹ́sàn ni. Nígbà kí yẹn sún mi kàn gírí, mo lọ bá wọn ṣẹlẹ̀ pé ẹ jọ mo ṣe tán. Oṣù yẹn nìyí padà dé báyìí mi.
Now, kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dálé ayé ló níṣòro. Lọ ka Bíbélì, lọ ka Kùránì dáadáa, wàá rí i pé gbogbo àwọn tán jẹ́ ni Ọlọ́run pápátá náà là ṣòro kọjá. O ti wá gbọ́rọ̀ bàbá Ìkọrẹ láti bẹ̀rẹ̀ títí dé sìn. Sọ fún mi eléyìí tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn. Yorùbá sọ wípé tí kòkó bá ń ṣe sùkọ̀ sẹ́ni tí ń gbọ́ poroporo odó ni máa ń jára àdúgbò kalẹ̀. Ìgbà tá a bá ń ṣe sùn ọ̀là tá à ń pilẹ̀ ọ̀là, rínrin láyé máa ń rìn ni. Ìgbà tẹ́ sọ pé ń jẹ gbèsè, ẹ̀ ń ṣe léyìí, ẹ̀ ń ṣe tọ̀hún, àwọn èèyàn máa fi ń ṣe ẹ̀yẹ ni. Àwọn tí wọ́n máa pè é lóní gbèsè, wọ́n máa pè é, àwọn tí wọ́n máa pè é ní kọ̀rọ̀, àwọn tí wọ́n máa pè é ní gbangba. Nobody will know. Ṣùgbọ́n ní ìsìn, when people hear about your name, wòlíì kan bẹ́ẹ̀ ń bàdàn, wòlíì Àìkọrẹ, àwọ̀tán lọ́wọ́, kìíní kankan kan, wọ́n máa sọ pé wòlíì ńlá ni. But wòlíì ńlá ò bẹ̀rẹ̀ ní ńlá. Wòlíì ńlá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì kékeré.
Kékeré, bẹ́ẹ̀ ni.
You understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ìrìnàjò ayé ẹ̀dá. Anybody tó bá ti ń wá magic, mọ́ yà lọ́dọ̀ wọn. Tó ń fẹ́ àbámọ̀ dá magic kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà sì tọ́nà ọ̀la tí nǹkan ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ̀ máa dé sí sọ̀rọ̀ ẹ̀, don't bother to call him. But onígbàgbọ́ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó ṣerú ẹnìkan, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún, ó fẹ́ kẹ́nì kí gbogbo ọ̀rẹ́rìn ayọ̀. But ó wá lásìkò fún kálukú wa. Ìwọ ni kó o bá wòlíì Àìkọrẹ sọ̀rọ̀. Now, tó o bá níṣòro èyíkéyìí, tó o fi gbàgbọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, pé wòlíì Àìkọrẹ. Yorùbá lẹ́ni tá a mọ̀ délé, ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bá bẹ́ẹ̀ agarada. Mo mọ wòlíì Reuben Àìkọrẹ dáadáa and I can beat my chest for him, on him, to anybody. Ní pé ókè o, mo mọ ìránṣẹ́ Ọlọ́run ilé dáadáa. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń dòwò pọ̀ kó pàdánù. So with that, nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, ẹ bá ń sọ síta.
Nọ́mbà tẹ́ lè pè mí sí, mo máa ń sọ́nà lórí fóònù. Ara ń tó ẹ̀pù mi nìyẹn. Kò jẹ́ dandan pé ẹ̀ ń wá sí Nàìjíríà tàbí kẹ́ ẹ rí mi lójú korojú.
tàbí kéèyàn ó rí yín lójú
Tẹ́ bá ti pè mí, màá sọ́nà fún yín. Kí n bá ti sọ́nà fún yín, ntọ́lọ́ ń bá wí àá ṣe. Ẹ dẹ̀ múra àdúrà àjọ 7. Àdúrà yẹn lè mọ́ ju ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2 lọ o.
Ìwé àwàlùkọ́ ló.
Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061 lórí WhatsApp nọ́mbà ni. Ẹ pè mí sórí WhatsApp yẹn, máa rọrùn ju direct lọ. Tẹ́ bá pe direct náà pẹ̀lú nọ́mbà yẹn ń gbé, ṣùgbọ́n WhatsApp yẹn máa get yín. Tí n bá miss call yín, màá lè bá yín sọ̀rọ̀ padà, màá lè pè padà. 07084742061.
070
084742061.
Nọ́mbà tẹ́lẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́ sínú. Lágbára Ọlọ́run, tí bàbá ṣeé ṣe, ilé ayé wọn ò ṣòro ṣe. Tèmi ṣeé ṣe, ilé ayé mi ò ṣòro ṣe. Tiẹ̀ náà gbọ́dọ̀ ṣeé ṣe, ilé ayé rẹ̀ ò ní ṣòro ṣe.
Ọdún 1982 lélẹ́yìn, Ilé Ifẹ̀ ni wọ́n wà yìí, níbi tí wọ́n ti wá fún ayẹyẹ ìgbádé ọba yẹn ni yóò ọba yẹn lọ white yìí o. Wọ́n ti wá fún ayẹyẹ ìgbádé Ọlọ́yọ̀túnjí àkọ́kọ́, Ọlọ́yọ̀túnjí nù. Gẹ́gẹ́ mo gbọ́tẹ̀ dé, ó dàbí pé láti nímọ̀ sí nípa èdè àti àṣà Yorùbá, ó wá kẹ́kọ̀ọ́ ní Yunifásitì Ifẹ̀ ńgbà náà, tó padà yí padà sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì. Ńlọrọ̀ ní ti pàdé ẹ̀, ńlọ ni wọ́n ti jọ sọ̀rọ̀.
Kó tó di pọ́ padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà tó wá wá láti wá jẹ ọba yìí. Àwọn onílù ni wọ́n fìlù kí wọ́n káàbọ̀ yìí. Ìlú Ilé-Ifẹ̀ láwa yóò Ọ̀yọ́ kọ́ o. Ìlú Ilé-Ifẹ̀ láwa yìí. Àyíká ààfin Odùduwà láwa yìí láyé ìgbà náà, láyé ìgbà náà, láyé ìgbà náà. Ó lágbára o. Ó lágbára o. Ọ̀rọ̀ àwọn òbó láàrin wọn, òbó náà dé fìlà tán wé gèlè wọn. Fídíò ń ti pẹ́, èyí ti kọ́ mọ́ sí báyìí, ó sì gbìyànjú tó kúrò gan. Fídíò yẹn ti pẹ́ gan-an, ó ti pẹ́ gan-an. Àwọn àlàyé ọba nìyí. Ilé-Ifẹ̀ rèé, the source, the cradle of the Yorùbás. Ọlọ́run tó jẹ́ àkọ́kọ́ ló dókòó òun lọ́wọ́ sọ fún un. Ọlọ́wọ́ tó jí rèé, Ọlọ́wọ́ tó jí Adéfúnmi àkọ́kọ́. Ó ti wà nínú ààfin báyìí, ó ti wà nínú ààfin bẹ́ẹ̀.
Àlejò tó wá kí gbogbo àwọn tẹ́ àbí tẹ́ ẹ jẹ́ onílé tẹ́ ẹ ti ra ta ni o ṣẹgbọ́, ṣùgbọ́n gbogbo àwọn àlejò kí ẹ rà nìbí nǹkan tí bàbá bọ́ sẹ́yìn sí èyí o, kí onílé bọ́ sẹ́yìn, àwé gbogbo onílé kẹ́ bọ́ sẹ́yìn bẹ́ẹ̀.
Ààfin ló wà yìí. Ọba Okùn Adésíjú Adélélé yìí nígbà náà lọ́hùn-ún. Gbàgede ààfin lélẹ́yìí.
Kábíyèsí aláṣẹ rẹ̀. Aláṣẹ òrìṣà.
Báwọn àgbà Ifẹ̀ ṣe máa ń kí kábíyèsí nù. Wọ́n ṣe ń wórí fún kábíyèsí rèé láti lẹ̀, wọ́n ṣe máa ń wórí fún Ọọ̀ni nù. Wọ́n ṣe máa ń wórí fún Ọọ̀ni nù. Ọba Adéfúnmi the first lọ́dọ̀bálẹ̀ síwájú Ọọ̀ni yìí. Òun náà ṣe báwọn wọn ṣe kí ọba, òun náà kí ọba bẹ́ẹ̀.
Kábíyèsí ìgbìnìbí àti àkún ẹbí tí kí mọ́kùnrin òsúnmọ́ ẹ̀rọ̀ súnmọ́ ẹni òkúmọ lọ́sùn kúmọ láta ibi tó bá wà lórí ilẹ̀ rẹ̀. Wọ́n fẹ́ gbé idà fún Ọlọ́yọ̀ọ́ tó jí tọ̀yọ́ tó jí níbi tó ti jọba lélẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ ọbọ Ọlọ́yọ̀ọ́ tó jí ti Ọ̀yọ́ tó jí ní jíjẹ. Wọ́n ò bá Ọ̀yọ́ lọ, Ilé Ifẹ̀ ni wọ́n gbà wá, ibi táwọn yẹn ti ń kí ọba lọ, wọ́n ti ń mú fọba lọ. Yóò Ọọ̀ni sí Ilé Ifẹ̀, Ọba Síjúadé Olúbùṣe kejì ọ̀nà tí kí wọ́n pè é. Mo rò pé wọ́n bá tí mo fi hàn yín náà ti tó. Mo rò pé wọ́n bá tí mo fi hàn yín ti tó. Wọ́n bá tí mo fi hàn àríyá ló tó kù lẹ́yìn ẹ̀ níbi tí àwọn èèyàn ti wá ń kí kábíyèsí. Àríyá ló tún kù lẹ́yìn ẹ̀. Ẹ máa rí bọ́n ṣe ń jó láyé ìgbà náà, oríṣiríṣi àríyá tó padà ṣẹlẹ̀ láàfin. Gbogbo àwọn ilé là ń pè lẹ́rìí máa jẹ́ mi nṣó tó fi hàn wípé Ilé Ifẹ̀ ní ọwọ́ nínú Ọ̀yọ́ tó jí ju Ọ̀yọ́ tó ẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lọ. Káwá tiẹ̀ sọ wípé Ọ̀yọ́ fẹ́ nípa àtìpín ń bẹ̀, tó bá jẹ́ ibi tí ìfẹ́ ti wà, tí ìfẹ́ wà dáadáa, tó gbilẹ̀ dáadáa, kò sí ní tó ní kí Aláàfin má pe Ọọ̀ni. Àwọn Ọọ̀ni ni wọ́n ti ń sakitiyan lórí Ọ̀yọ́ tún jí tipẹ́tipẹ́. N tẹ̀tẹ̀ fẹ́ máa ṣàfihàn fọ́tò Ọọ̀ni tàbí kí n sọ wípé mi ò ní lọ́kàn láti fi hàn. Ẹ̀rí máa jẹ́ mi nṣó ńlá àwọn eléyìí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Àjáwọ̀ àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ọ̀yọ́ tó jí tó di líníèjì Ọ̀yọ́ ní ìsìn ńlá ń gbìyànjú àti sọ fún wa wípé wọ́n tán mọ́ Ọ̀yọ́ rárá o, wọ́n tán mọ́ Ọ̀yọ́ rárá o. Ní tí mo gbọ́ ni wípé arábìnrin tí wọ́n ń pè ní kí ló yẹ tó jẹ lọ́yọ́ tún jí yìí o, ó ní olófẹ́ èèyàn lọ́yọ̀ọ́, ǹfẹ́ dárúkọ ẹni tó fẹ́ àtọmọ ẹni tó fẹ́ lọ́fẹ́ èèyàn lọ́yọ̀ọ́. Ààrẹ Alùmọ̀rúfù tó wà l'Amẹ́ríkà ó gboyè lọ́yọ̀ọ́ o, àbí ó gboyè ní Ọ̀yọ́ tó jí o, ó gboyè lọ́yọ́ tó jí. Mo rò pé òun náà wà nínú àwọn tó initiate pé kí Ọ̀yọ́ take over Ọ̀yọ́ tó jí. Àwọn nǹkan kan máa bẹ tí máa ń tọ́ sí yàn, nǹkan kan máa bẹ tí kì í tọ́ sí yàn. Bá a bá fẹ́ sọ bẹnu ìbá wú, tá a bá sì sòótọ́ ọ̀rọ̀, á jẹ́ kó yé Ọ̀yọ́ wípé Ọ̀yọ́ tún jẹ́ ọ̀tọ̀ sí yìí o. Ẹ máa ń pè nǹkan ní àràmù, àràmù gangan ńlẹ́lẹ́yìí. Kéèyàn fi ògbójú àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín fẹ́ gba nǹkan tí kì í ṣe tiẹ̀ ńlẹ́lẹ́yìí. Tó bá jẹ́ pé mi lọ̀yọ́ ni, ǹbá bọ́ pa ǹbá bọ́sẹ̀ kúrò lọ́rọ̀ Ọ̀yọ́ tún jí. Kálẹ̀ mi lọ̀yọ́ tí ì bá ṣe wípé motive kan bẹ behind ẹ̀. Torí òye tó yé mi ni pé kò sẹ́ni tí ń pínwó lọ́yọ̀ọ́ tó jí, kò sẹ́ni tí ń fún ọ lówó lọ́yọ̀ọ́ tó jí, kò sí ìjọba tí ń fún ọ lówó, kò sí nǹkan tó fẹ́ fi fún ọ lówó ń bẹ̀ lẹ́yìn pé wọ́n ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ ń bẹ̀. Kì í dẹ̀ ṣe pé gbogbo 20 acres yẹn ni wọ́n kọ́ lélé lórí o, àbí how many acres wọ́n ní? Wọ́n ní? Wọ́n náà ní pé 20 acres náà ní 20 acres of land, 20 acres of land àbí 25 acres of land. Èyí ó wù kọ́ jẹ́ ń bẹ̀. Èyí yé mi pé gbogbo ibẹ̀ náà kọ́ ni ilé ti wà, gbogbo ibẹ̀ kọ́ ni wọ́n ti kọ́lé sí o. So Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìjáwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ọ̀rọ̀ Ọ̀yọ́ tó jì kìí ṣe ntẹ́nìkan lè tó lè dá sọ ń pa ẹ̀. Àwọn tó lọ̀yọ́ tó jí wọn ó ṣèjíròrò, wọ́n sọ fún gbogbo ayé níbi táwọn bá ń bá a lọ. Ṣùgbọ́n lóòótọ́ ọ̀rọ̀ tó dájú ni pé Ọọ̀ni ló dé ọba kìíní ládé, ló dé ọba kejì ládé. Mo lè fẹ́ ṣe eléyìí múlẹ̀ dáadáa.
Pé Ọba Okùn Adé Síjú Adé ló dé tàkọ́kọ́ ládé. Ńgbà tí bàbá ẹ̀ kú ní 2005, òun náà ló tún dé ẹlẹ́ẹ̀kejì náà ládé, náà ló tún fi jọba. Wọ́n wá sí Ilé-Ifẹ̀ láti wá jọba ni, kì í ṣe pé Ilé-Ifẹ̀ ń lọ bá wọn. Wọ́n rọ́nà Ọ̀yọ́ ń bẹ̀ tí wọn ò dorí kọ. And again, like I said, tó bá jẹ́ wípé wọ́n gbọ́ tàn báwọn ṣe súnmọ́, báwọn ṣe relate mọ́ Ọ̀yọ́ ni, wọ́n ò ní kí Ọ̀yọ́ o. Wọ́n bá wọn gbẹ́yìn lẹ kó wọn lẹ́rú, lẹ́ta àwọn baba ńlá baba wọn lẹ́rú sókè òkun, wọn ò ní ní nǹkan kan láti bá ń ṣe o. Àkàndá wọ́n lọ, wọ́n tó padà wá lágbára Ọlọ́run. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Òpònú kan tó sọ wípé ẹ Awikonko wá content ni, ó yẹ kó mọ̀ pé content ń bẹ ńlẹ̀. And again, lè kọjá pé èèyàn wá content, because à ń establish fact ni, à ń fìdí òótọ́ ọ̀rọ̀ múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú, torí ẹni tí ó purọ́ nìkan ni ó sọ pé lẹ́rìí òun ń bẹ lọ́rùn. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, ájú wa ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.